Your hands together, come on.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ṣé dáadáa ni gbogbo wa wà? Ẹ kú dédé ìwòyí. Hello everyone, how are you doing? How's everything? Hope you all are good. This evening we will be continuing with our proverbs. Proverbs is a very, very good thing in languages. Even in English language, they use it because it's words of knowledge. They use it to explain deep meanings to people. And so we would be looking at a few more proverbs today. Ní èní a tún máa tẹ̀síwájú lórí òwe tí a ti ń ṣe láti bí ọ̀sẹ̀ mẹ́rin tó kọjá sẹ́yìn. Torí pé òwe jẹ́ nǹkan tó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Ní gbogbo èdè gan pàápàá ni wọ́n ti máa ń sọ̀rọ̀ ní òwe lówe. Torí pé òwe jẹ́ àwọn ọ̀rọ̀ ọgbọ́n tí a fi ń jẹ́ kí ta fi ń ṣàlàyé nǹkan fún àwọn ènìyàn. And ó dẹ̀ dáa kí àwọn ọmọ wa, pàápàá jùlọ tí wọn ò dàgbà sí ìlú Nàìjíríà, kí wọ́n mọ, àti àwọn tó wà nílùú Nàìjíríà gan, kí wọ́n mọ àwọn òwe yìí torí pé ó máa wúlò fún wọn lọ́jọ́ iwájú. So it's very good for our children to know these proverbs because it's easier for them to remember the proverbs, and if they just know the meaning of it, it would be good for them. It will be useful for them in future because they are wise words, words of knowledge. So èyí tá máa kọ́kọ́ wò lénìí, the first proverb we'll be looking at today is ogún ọmọdé kò lè ṣeré fún ogún ọdún. Ogún ọmọdé kò lè ṣeré fún ogún ọdún. The literal meaning of that is that 20 children cannot play together for 20 years. 20 children cannot play together for 20 years. But it actually means change is constant. There are different times for different seasons. Your classmates in primary school, like say you were in college now, your classmates in primary school are not the same people you're moving with now that you're in college. So there are phases in life, things change. That's just the meaning of that. And the second one is Bójú bá rí ẹnu á dákẹ́. Bójú bá rí ẹnu á dákẹ́. And the literal meaning of that is when the eye see, the mouth keeps shut. When the eye see, the mouth keeps shut. It just means bridle your tongue. Watch what you say. It's not everything you see that you say. And the third one is wá wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá. Wá wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá. The literal meaning for that is look for a stick like cutlass to use as cutlass. A stick like cutlass. Wọ̀rọ̀kọ̀ is something that they can use in replacement for a cutlass. It's not actually a cutlass, but just to use it if you can find a cutlass. And just the real meaning of it is improvise or get an alternative. You can always get an alternative for things, or you could improvise. Wá wọ̀rọ̀kọ̀ fi ṣe àdá. And the next one is ilé tí a bá fi itọ́ mọ, ìrì ló máa wó. Ilé tí a bá fi itọ́ mọ, ìrì ló máa wó. And the literal meaning of that is that the house built with saliva will be brought down by dews. The house that is built with saliva will be brought down by dews. And it just means that if you want a solid building, you have to lay a solid foundation. For a building to be good, if you want something to be nice, you have to prepare for it. It has to be a good foundation. And the next one is tí ọwọ́ ọmọ ẹ bọ aṣọ. Tí ọwọ́ ọmọ ẹ bọ aṣọ. The literal meaning of that is put your child's hand in the cloth. Put your child's hand in the cloth, and it just means be cautioned, tread carefully, especially when you're doing something that is wrong, when you're treading the wrong way. The elders will always tell you, tí ọwọ́ ọmọ ẹ báṣọ ní Yoruba, just to caution you, to tell you that, look, you're going too far, slow it down, be cautious. And the last one we would look at this evening is ayé á mọ ohun tí a sè tí ilé fi jóná. Ayé á mọ ohun tí a sè tí ilé fi jóná. The literal meaning of this is that the world will know what we cooked that burns down the house. The world will know what we cooked that burns down the house. And the Meaning of it, very close to that, is just that I will let out the secret. I will tell, I would let everyone know what happened, tell what the story is. All right. So those are the ones we'll be looking at today, guys. Like I always say, go over this and you can listen to it over and over again and just test yourself on it. Ask someone to ask you questions on it, because that's the way you improve, whenever you're learning something new. And I will see you again in 2 weeks' time by God's grace. Take good care of yourself and stay blessed. Bá ṣe rí mọ́ lénìí nìyẹn, ẹ̀yin èèyàn mi. Ẹ máa gbọ́ àwọn òwe yìí léraléra. Tẹ́ bá dẹ̀ ti gbọ́, kẹ́ jẹ́ káwọn èèyàn béèrè, kọ́kọ́ béèrè ẹ̀ lọ́wọ́ yín, kẹ́ ṣe àyẹ̀wò bí ibi bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́ sí, torí pé béèyàn ṣe máa ń mọ nǹkan dájúdájú nìyẹn, téèyàn máa rí pé èèyàn ó yéèyàn yékéyéké. Kẹ́ jẹ́ kẹ́ máa ṣe àyẹ̀wò lórí ẹ̀. Àtúnmọ̀ ìta tún máa ṣe ní ọ̀sẹ̀ 2 tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ó tó dìgbà yẹn, a rí yín náà.